Ọ̀túnba, wọ́n ní tọ́mọ èké bá láṣọ bí àgbà, sọmọ pé kò lè ní àkísà bí àgbà.
Kí ló wá kémi nínú tí ọkàn mi? Àgbàlagbà, owó àgbàlagbà ní kó àkísà kì í. Ìyẹn sáré tẹ̀ sọ fàgbàlagbà pé àkísà tí ń kó kí ìbẹ̀rẹ̀ wèrè ni o. Ẹ̀yin ṣèbẹ́yìn ọ̀sá sì ń bẹ́. Orí eégún gan-an kò lu àkísà. Àwọn aṣọ àrán ńláńlá àpótí.
Ẹnu sàn. Àpòjẹ kọ́ àpòjà ni ọ̀fẹ́ lẹ́kọ̀ọ́ kankan. Ṣé wọ́n mọ̀ pé ntàgbàlagbà ń sọ ni wípé tọ́mọ èké bá gbọ́n bí àgbà, kò lè ní làákàyè bí àgbàlagbà?
Tó mi ò mọ̀ pé ń tẹ́ ń sọ nù. Ìmọ̀ pé làákàyè lẹ fi ń wé àkísà. Ẹ̀yin ẹ má bínú, ẹ̀yin àgbàlagbà o, ẹ mọ̀ wà àkísà lọ.
Ẹ̀yàn jẹ̀ yẹn jà yẹn jà ẹ̀yàn yẹn títà lọ òpònú. Ní tí mo fẹ́ bí ọ gangan ni wípé tó o bá lówó, tó o dọlọ́lá lọ́la, inú èmi àti ìyá rẹ̀, ta lọ́kọ̀ọ̀kan máa ṣe nǹkan fún?
Ah, àbọ̀tún wa yìí gan da. Ẹ̀yin mọ̀ pé ìdáhùn tẹ́ ti mọ̀ lẹ́tún sẹ́yìn ń béèrè lọ́wọ́ mi.
Lọ́nà wo?
Ẹ̀yin mọ̀ pé yóò tún bá màá kọ́kọ́ fowó mọ́.
Yóò tún máa lọ́kọ̀ọ̀kan máa ṣe nǹkan fún. Ẹ dákun o, ta ni ń sanwó sùkúù rẹ̀?
Ẹ̀yin ni.
Ta ni máa ń fowó oúnjẹ lẹ̀ ńlé?
Ẹ̀yin ni.
Tẹ́ ń ná?
Ẹ̀yin ni.
Èmi ni. Ẹ kí wàá lọ bá orí rẹ rò tó fi jẹ́ kí kọ́kọ́rọ́ orí rẹ ọmọ ṣiṣẹ́ kíṣẹ́, tó fi rò pé ẹ̀tọ́ tèmi, ìyá ọ̀tún máa lọ́kọ̀ọ̀kan máa ṣe fún?
Ṣebí tẹ́ wá fẹ́ fún mi lówó oúnjẹ àbí tẹ́ fẹ́ fún mi ní owó tí mò ń lọ sùkúù, ẹ sọ pé owó náà là kú fún ọ, bó o sì lówó tán, ìyá rẹ ló fi mọ̀. Mo sì tẹ̀lé òwe àwọn àgbà. Ẹ̀yin náà lẹ mọ̀ ní kéèyàn tẹ̀lé òwe àwọn àgbà. Àwọn àgbà náà wọ́n sọ pé ohun tí bàbá ẹni bá wí àbí òbí ẹni, kéèyàn gbà ní, kéèyàn sì tẹ̀lé ni, pé àwọn ni ọlọ́kọ̀tọ̀ wá yàn wálé. So màá tẹ̀lé ọ̀rọ̀ yín náà níbà.
Ọ̀rọ̀ mi lọ́ọ́ tẹ̀lé n ló fi kọ́kọ́ máa ṣe fún ìyá rẹ, tèmi sì ń fún ọ lówó oúnjẹ, tèmi rán ọ sùkúù.
Bó ṣe jẹ́ nù iná lójó jẹ́ special advice fún gbogbo àwọn òbí, torí ọ̀pọ̀lọpọ̀ òbí mi wà tó jẹ́ pé tá bá fẹ́ fún ọmọ lówó school, tó fẹ́ fún ọmọ lówó sùkúù àbówó oúnjẹ, wọ́n sẹ̀ mọ́ fọ̀rọ̀ nú ni. Kì í ṣe dandan ni kó jẹ́ pé tọ́mọ bá ti ṣẹ̀, ìyálẹ̀ mọ́ bú. Ṣé dandan ni kó jẹ́ pé tí àyà bá yàgbàdo lóko, ká mọ́ wá gbá ìbejì ní etí nílé? Kó dáa náà. Kì í ṣe pé bóyá tí ìyá bá lówó ìní òjò ọmọ náà lówó o, àmọ́ ìrìn àjò rẹ̀, owó tí ìyá rẹ̀ ní ìní ó jẹ́ kí ìrìn àjò ọmọ náà yá, ìní ó jẹ́ ìrìn àjò rẹ̀ yá, torí kì í ṣe sùkúù tọmọ olówó bá lọ lọmọ tálíkà náà lọ. Ṣẹ́ra àwọn ọmọdé ẹgbẹ́ mi náà, báwọn òbí yín bá ti ń fún yín lówó, ẹ̀yin náà ẹ máa appreciate wọn, ẹ máa appreciate wọn. Lóòótọ́ ẹ̀tọ́ wọn ni o, but ẹ̀yin náà ní láti máa appreciate wọn, kẹ́ ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. So bí ó ṣe máa lọ náà.
Ntọ́ wá ṣẹlẹ̀ yìí jẹ́ kí n mọ̀ wípé àìdákẹ́jẹ́ ká jẹ̀bi ẹjọ́, a kì í wòsàn ká dáràn. Mo mọ̀ pójú èríbi lẹ́yìn ihò.
Ah, bàbá Ọ̀túnba, ṣé à nípa disconnect yín pẹ̀lú àwọn àgbàlagbà báyìí? Wọ́n ti fẹ́ mọ tàn yín jẹ, ẹ̀yin àtẹnìkan ẹ̀tọ́jà kóhun òwòjọ́ kẹ́yìn ọ̀dákẹ́jẹ́ tí wọ́n bá ní dá yín lẹ́bi. Tó wá dùn mí jù ìní ojú èríbi lẹ́yìn o. Ah, ẹ̀yin ẹ jẹ́ EFCC ó dé kó ní yahoo nìyẹn kẹ́ wá ní o. Ah, ẹ wò àti Gwagwalada lẹ́ti dàbújá kẹ́jẹ́ ń sọ fún yín. Wọ́n ó gbé yín láti Gwagwalada báyìí, wọ́n á gbé yín lọ Àbújá.
Wọ́n gbé ìyá rẹ̀ lọ Gbangbalada. Wọ́n gbé ìyá rẹ̀ lọ. Wọ́n gbé ìyá rẹ̀ lọ. Ọmọ tako.
Hi guys, it's your boy like a man, Otunba Ọmọ Bàbá Ọ̀túnba. Ẹ̀yin fans, but I need your help o. I want you to go and subscribe on our YouTube channel, Atiba TV, so that you can watch more of our video. 'Cause mo mọ̀ pé content lẹ̀ ń gbádùn, content lẹ̀ ń gbádùn. So tẹ́ bá ti subscribe tán, ah, ẹ máa máa ráwọn fídíò lọ́lọ́kan ọ̀jọ̀kan ajé. Ẹ like, kẹ́ share, kẹ́ comment, kẹ́ dẹ̀ subscribe. Ẹ dẹ̀ wá mọ́ retí fíìmù tèmi gangan tó ń bọ̀ lọ́nà. Tí fíìmù yẹn bá dé lásán, á já weight, á milẹ̀, á mú gbogbo àwọn èèyàn lọ subscribe sí Àtìbà TV YouTube channel, torí bẹ́ẹ̀ ló máa dé sí. Ó yẹ wá bí mí ní kankan, ẹbí mi ní title. Ṣé kí n fún yín title ẹ̀? Ẹ̀ máa padà fún yín náà ni. Title ẹ̀ náà ni Ta ni Gist Lover. Iṣẹ́ ọwọ́ mi gangan ni o, àti iṣẹ́ ọwọ́ daddy mi Àjàǹbàdàn. So ẹ máa retí ẹ̀. Our YouTube channel, Àtìbà TV.